Oore tí bàbá ṣe fún mi kò lóǹkà. Kò lóǹkà rárá. Oore tí bàbá ṣe láyé mi kò lóǹkà rárá o. Kò lóǹkà. Kò lóǹkà. Oore rírí jẹ, oore rírí mu. Oore rírí ná, oore rírí lò. Oore lílọ, oore bíbọ̀. Oore sísùn, oore jíjí. Happy birthday to you, Prophetic Evangelist Davis Tèmítọ́pẹ́ Ọlámbíwọ̀n nínú Ẹ̀kúnọlá, Visionary and coordinator of Genesis Team International tó kárí ayé, Ọkọláyínká, bàbá Oyíndàmọ́lá, Oyinlọ́lá, Oyinláyọ̀mí o, Oyinládé, ọmọ bàbá wa Abel Ẹ̀kúnọlá tó rèé lọ́jọ́ sí, ọmọ Prophetess Elizabeth Olúwawẹ̀ mímọ́. Oore tí bàbá ṣe fún wa kò lóǹkà, ó mọ̀rọ̀ pẹ́ sẹ́nu. Kò lóǹkà. Kò lóǹkà. Àfọpẹ́fọ́ lọ́rùn Davis lọ́kàn àti lóhùn wa, ẹni ṣòwò yanu nú èyí tààrà yé yọ, bàtà wa lọ́mọ wọ̀, ọ̀nà ló ń tọ́jú wa, ó sì fẹ́ bu ìfẹ́ ṣètọ́jú wa sílẹ̀. Tèmítọ́pẹ́, bàbá ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà rẹ bó ti pé lọ́sàn-án lóru o. Bàbá mímọ́ ń gbọ́, ó ń gbọ́ àdúrà rẹ bó ti tù ló bá ẹ tú, bó ti dè ló bá ẹ dè, ó ń gbọ́ Ọlọ́run rẹ o, bó ti ó ń gbọ́ àdúrà rẹ o, ó ń gbọ́ lójoojúmọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́. Ẹ̀mí Olúwa kò ní kúrò lára rẹ, David. Ó ń gbàdúrà Ọlọ́run rẹ ó bó ti ó ń gbàdúrà. Ọpẹ́, ọpẹ́, ọpẹ́ fún bàbá wa, adúpẹ́ fún Jèhófà, òun ló dá gbogbo wa. Gbogbo GTI pátápátá máa dúpẹ́, wọ́n fi yìn fún bàbá ńlá, òun ló dá gbogbo wa. Àbúrò Apostle Dan, ẹ̀gbọ́n Emmanuel, Ìmọ̀lẹ̀ Ayọ̀, Tèmídìrẹ́ àti Samuel, ẹ̀mí Olúwa tí ń bẹ lára rẹ kò ní fi ẹ́ sílẹ̀ rárá.